Assalamu alaikum wa rahmatulahi wa barakatuh.
Wa alaikum salam wa rahmatulahi wa barakatuh.
Gẹ́gẹ́ bí a ṣe sọ fún wa, a ti wà ní Ìpókíà Local Government ní Ìdíròkò border. Ẹgbẹ́ náà kọ́?
Bẹ́ẹ̀ni.
Gbogbo àwa tí a bá ń wọlé torí Ọlọ́run, ẹ rí i pé àwọn bàbá wa ni wọ́n pọ̀ ńlẹ̀. Àwọn tí wọ́n jẹ́ Kírísítẹ̀nì wà ń bí. Àwọn tí a dẹ̀ jẹ́ Mùsùlùmí náà à ń bẹ níkàlẹ̀ báyìí. Lórí ìṣẹ̀lẹ̀ tí ó ń ṣẹlẹ̀ náà, ẹ wá wí. Lórí ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ ní Ìpókíà Local Government tí àwọn olóró tí wọ́n ń da àwọn aráàlú láàmú, bó tẹ̀ já sí pé àwọn ìgbésẹ̀ kankan tí ń lọ, àmọ́ a ní láti pe ìjọba wa, gómìnà wa Dàpọ̀ Abíọ́dún, kí Ọlọ́run jẹ́ ká rí wọn pẹ́. Ẹ bá mi ṣàmì dáadáa, torí mo nígbàgbọ́ pé gómìnà wa Dàpọ̀ Abíọ́dún wọn ò ní gbọ́rù kan báyìí kí wọ́n má dìde sí i. So la fi wá dìde láti wá bá gómìnà wa sọ, láti bá wa dìde sí ọ̀rọ̀ yìí bó ti yẹ kó yẹ. Nígbà tí àwọn olóró bá ń gbé orò, Christian wà nílùú, Mùsùlùmí náà ń bẹ nínú ìlú. Tẹ́yìn bá wá ń gbé orò lẹ́yìn ìgbà tí ọ̀rọ̀ ti dé ilé ẹjọ́, tí ilé ẹjọ́ sọ fún ọ wípé ẹ má gbé orò ní ọ̀sán mọ́ o, wọ́n ní dandan gbọ̀ àwọn máa tako àṣẹ òfin ilé ẹjọ́. Àwọn olóró yìí wá ń gbé orò lọ́sàn-án, àwọn tí wọ́n jẹ́ Christian, tí wọ́n jẹ́ Muslim, wọn ò ríbi lọ bí iṣẹ́. So kíní ń dá wàhálà alẹ̀ láàrin ìlú, la fi wá ké pe ìjọba wa Dàpọ̀ Abíọ́dún kí wọ́n jọ̀ọ́, kí wọ́n bá wa dìde sí agbègbè yìí kí àlàáfíà ba lè túbọ̀ jọba. So mọ́ fàsìkò yìí, ẹ jọ̀ọ́, tẹ́ bá ti ń wọlé, gbogbo ẹ̀yin lórí tẹ́ bá ń wò mí káàkiri àgbáńláyé, ẹ bá mi tag governor wa, kódà ọ̀gá ọlọ́pàá Ògùn State, CP abẹ́nàkọ́, a pè àwọn náà àti gbogbo àwọn ọlọ́pàá tí wọ́n dúró sí Ògùn State tẹ́pẹ́ àdẹ̀ tí ń ríṣẹ́ wọn. Wọ́n dẹ̀ mọ̀ pé ọ̀gá ọlọ́pàá Ògùn State wọn ò gba ìrégbè láàyè. Kí Ọlọ́run bá wa ṣẹ̀dá fún wọn. Àbáwá àlùbáríkà wo bàbá wa, mo fẹ́ ká bá mi àbáwá kí wọ́n sọ̀rọ̀. Aláàjì wa na Sheikh wa Sheikh, ẹ bá dákọ̀ fún, ẹ bá fún wa yẹ́sà gbogbo orúkọ yín.
Orúkọ mi ni Sheikh Muhammadu Yusuf Taiwo, tí wọ́n jẹ́ Chief Imam gbogbo Òṣàdé Ẹ̀yọ́ land.
Allahu Akbar.
Tìlútukú ní Ìpókíà Local Tọ́.
Local government. Bàbá, Àwọn kan tá à ń kojú tí àlàáfíà tí ò fi fẹ́ jọba, afẹ́kẹ́ bá wa sọ̀dọ̀ ọkùnrin fún bàbá wa Dàpọ̀ Abíọ́dún àti gbogbo àwọn tí wọ́n jẹ́ òṣìṣẹ́ ìjọba, ẹ jẹ́ kí wọ́n gbọ́ látẹnu yín.
Tọ́, a kí His Excellency the Honourable Governor wa ní Ogun State, bàbá wa Prince Dàpọ̀ Abíọ́dún, a kí yín púpọ̀ àti gbogbo àwọn commissioners, kọ́lọ́mbà wa kí yín.
Mashallah. Àmín.
Ṣe rí tí à ń pèpè sí ìta sì ń bẹ̀bẹ̀ fún, òun náà ni justice. À ń fẹ́ ìdájọ́ òdodo kó má bàa di pé ẹ wo ohun tí àwọn aráàlú ṣe. Ìdààmú yìí ti pọ̀ jù láti gbà púpọ̀ láti ọ̀dọ̀ àwọn olóró. Indirectly, wọ́n máa sọ pé àwọn ò séde, but nǹkan tí wọ́n fi ń oppress àwọn èèyàn tí àwọn èèyàn ò ní lè jáde, wọ́n dẹ̀ ń gbé jáde automatically. Indirectly wọ́n ń ṣe nǹkan yẹn. So ìnira ti wá pọ̀ jù fáwọn aráàlú nítorí ìmáa sí àwọn èèyàn mọ́lé. Ẹ̀dẹ̀ tí ń pèpè yìí náà sìn, ó ti tójọ́ mẹ́ta tó ṣe pé wọn ò tiẹ̀ yí dà, wọ́n máa wá jáde láàrin ìlú tó nọ́ba tó níjòyè lẹ́yìn ìgbà tí ilé-ẹjọ́ ti dájọ́ pẹ̀lú gbogbo àwọn nǹkan tó léwu bí ìbọn, bí àdá, bí igi, pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ threatening. Ẹ dákun, ẹ jọ̀ọ́, ẹ bá wa gbé iṣẹ́ ilé àwọn ọlọ́pàá lọ́wọ́, àwọn DSS, kí wọ́n bá wa ṣiṣẹ́ lórí ẹ̀, nítorí pé ìnira yẹn ti ń pọ̀ jù fáwọn aráàlú. To avoid provocative, please, ẹ dákun, ẹ jọ̀ọ́, Ọlọ́run á ràn wá lọ́wọ́, á bẹ̀ yín ni, torí pé gbogbo kódà lórí tí wọ́n ti ṣe kọjá lọ yìí, bí ìlú ṣe wà lásìkò yìí, inú ìnira ni, torí ìlérí wọn, ìlérí yìí ti pọ̀ jù. Ọlọ́run bá kó bá san yín lẹ́san, kó sì bá dúró tì yín, kó jẹ́ ká dúró yìí ó gbà. Ẹ dákun, gbogbo ata dúró yìí, àwọn mùsùlùmí pọ̀ ń bí, àwọn Kírísítẹ́nì pọ̀ ń bí, àti gbogbo àwọn aráàlú náà lájọ péjọpọ̀ láti bẹ ẹ̀yin ìjọba wa ipe kẹ́ jọ̀ọ́, ẹ bá fi òpin sí gẹ́gẹ́ bí ilé ẹjọ́ ti ṣe sọ. Ilé ẹjọ́ ti dájọ́ nísìnyí ó lé ní 15 years ipe kí ó má sí nǹkan kan bẹ́ẹ̀ mọ́ lọ́sàn-án. The paramount ruler of this Yewa land also mentioned it in their own meeting, warn all the traditional rulers that henceforth they should stop imposing illegal curfew.
On the citizens, but they desist in this attitude. Please, ẹ jọ̀ọ́, ẹ ràn wá lọ́wọ́ lórí ẹ̀ kí ìnira yìí má bàa máa tẹ̀síwájú. A kí yín púpọ̀. Jazakumullahu khairan jaza.
Tọ́, alhamdulillahi, torí nínú àwọn àṣà tí àwọn oníṣẹ̀ṣe máa ń dá ni pé bóbìnrin bá fojú kóró, orò á gbé. Ayétàdé ń lò nísìnyí, orò gbúdọ̀ gbé wúrẹ́ gẹ̀bẹ̀rẹ̀ tàṣí èèyàn. Àdẹ̀ ní máa wọra wa báyìí níran kí nǹkan máa bàjẹ́. Nígbà tẹ́ bá mo sọ̀rọ̀ kan ní fídíò mi pé nígbà tẹ́ bá lẹ̀ ń gbòòrò lọ́sàn-án, bóyá obìnrin kan ti ń rọbí, ó fẹ́ lọ rọbí, ẹ̀mọ̀ kí wọ́n di lọ́wọ́. Àbẹ́nìkan ó ní pé pàjáwìrì àbí ẹnìkan ẹgbẹ́yẹ̀ lómi lọ bí iṣẹ́ ìjọba, bóyá ó ṣiṣẹ́ ní bank àbí general hospital. Nígbà tẹ́ bá lẹ̀ ń gbò lọ́sàn-án gan, wọn ò ní lè jáde. À ń fàsìkò àfi pé ìyá wa Evangelist Adéoyè, ìyá wa Evangelist Adébọ̀wálé, nínú àwọn tí wọ́n jẹ́ àgbà nínú Christian nílùú yìí, àwọn náà ti ń bọ̀. Màmá, gbogbo afẹ́kẹ́ bá wa ṣẹ̀dùn ọkàn fún ìjọba. Ìyá wa Adébọ̀wálé, àwọn kẹtẹ ti kojú, torí mo gbọ́ pé kódà gan wọ́n ti àtáàkì yín gan rí díẹ̀. Ah, kábíyèsí Ọlọ́run, ẹ bá mi ṣe, ẹ̀yin táwọn mi lé, ẹ jọ̀ọ́, ẹ bá wa ṣe program yìí o, torí tá a bá fẹ́ tún ìlú wa ṣe, àwọn nǹkan tí ó bá kù díẹ̀ káàtó láti lè jẹ́ tẹ̀síwájú fún orílẹ̀-èdè wa Nàìjíríà, a ní láti palẹ̀mọ́ rẹ̀. Ìyá wa evangelist, ẹ bá gbogbo ayé sọ̀rọ̀, ẹ bá ìjọba wa Dàpọ̀ Abíọ́dún sọ̀rọ̀, àwọn náà ń gbọ́ yín báyìí.
Orúkọ mi ni Lady Evangelist Adébọ̀wálé, pé gbogbo èèyàn máa ń mọ̀ sí Màmá Adébọ̀, Màmá Adébọ̀.
Ẹ káàbọ̀, yà wá.
Mo kí gbogbo ẹ̀yin àfáà, mo kí gbogbo ẹ̀yin Christian náà, ẹ̀yin pastors, mo kí yín. Mo dẹ̀ kí gbogbo àwa obìnrin tí ìyà yìí ń jẹ, torí ó dà pé àwa obìnrin nìyà yìí ń jẹ jù, àwa obìnrin nìyà yìí ń jẹ jù. So kíní ti wà ńlẹ̀ pókíá, ó ti pẹ́, ọ̀làjú dẹ̀ ti dé. Kò sí ẹni tó máa sọ pé obìnrin kan ò ní róró. Obìnrin ń róró tí tó lágbára, torí ilé pẹ̀tẹ́ẹ̀sì, ilé onígíláàsì, kò sẹ́ni tó ń fi pákó ṣe kíní gíláàsì ilé mọ́, kò sẹ́ni tó ń fi pákó ṣe mọ́. Ẹ lè expect kí n wà lókè kẹ́ ní ẹ tilẹ̀kùn kí n dijú ń bẹ̀, ń lè dijú. Ṣùgbọ́n nǹkan tó ṣẹlẹ̀ ni pé ní 2016 wọ́n attack mi, èmi àwa àtàwọn pásítọ̀ kan, wọ́n ṣe wá léṣe gan. Gbogbo fọ́tò yẹn wà lọ́wọ́ wa. A kó délé ẹjọ́, a dẹ̀ lọ sílé ẹjọ́ títí ilé ẹjọ́ dẹ̀ dájọ́ pé kò sí ẹni tó dí èèyàn kan lọ́wọ́ pé kó má sin ẹ̀sìn tó wù ú. Bẹ́ẹ̀ tí òfin sọ pé òru ni kí wọ́n ṣe, 12 sí 4 ni kí wọ́n ṣe, so that ẹni tó bá máa lọ kírun ń dájí á lè kírun, ẹni tó bá máa lọ gbàdúrà ní ṣọ́ọ̀ṣì ń dájí á lè gbàdúrà. Ṣùgbọ́n àwọn ará bíi kọ̀ pé àwọn ò ní tẹ̀lé òfin, òfin ò lè mú àwọn. Ṣùgbọ́n àwa pera wa jọ pé ká gbà láfíà láyè, tó bá ká fèsì ra wa, ó máa di wàhálà, ìlú dẹ̀ máa dàrú. Láti 2017 láti ń tẹ̀lé tí wọn ò gbọ́, tó yẹ pé ọdọọdún àwọn ọlọ́pàá pè wá, kí ló dé kí wọ́n gbà láfíà láyè, kí wọ́n fi òfin lẹ̀ kó fi ṣiṣẹ́. Wọn á láwọn ti gbọ́. Tó bá máa di ẹ̀ máa gbọ́ tó wọ́n máa lọ aago kiri àdúgbò ni pé anybody ò gbọ́dọ̀ jáde, obìnrin tó bá jáde ó lọ nìyẹn.
Ní Nàìjíríà táwa yìí.
Ní Nàìjíríà. Àti pé láyé tá a wà yìí, àwọn obìnrin míín wà tó jẹ́ pé tí wọ́n bá ìjì ta pure water lójúmọ́, wọn ò lè jẹun. Lọ́jọ́ 3 náà máa fi tì wọ́n mọ́lé tọ̀sán tòru, tí wọ́n á wà nínú ilé bẹ̀, tẹ́bi á máa pa wọ́n, á máa yàgbẹ́ nínú ilé ńbẹ̀. Ẹni tó bá ní tọ́ílẹ̀tì nínú ọgbà ìkùlé ẹ̀ kò lè jáde. Wọ́n á wà nínú ilé ńbẹ̀, wọ́n á máa tọ̀ ńbẹ̀, wọ́n á máa yàgbẹ́ síbẹ̀, ebi á máa pa wọ́n ńbẹ̀. Láyé tá a wà yìí, ṣé láyé tá a wà yìí, ojú lalákàn fi ṣọ́rí gbogbo èèyàn ní security àdúgbò pẹ̀lú nǹkan tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà ń sìn. Ẹni tí wọ́n tì mọ́lé, ṣé tí nǹkan bá ń bọ̀ wá bá, ṣó máa mọ̀? So bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀, láti 2017 wọ́n dẹ̀ ṣì wà láti máa lépa wa. Tẹ́ ẹ bá gba bí wọ́n á jùkò fún yín, tẹ́ ẹ bá gbọ̀ wọ́n á jùkò fún yín. Eléyìí a tún wá lọ, àtúnjọ ṣe meeting, oríṣiríṣi agreement láti ṣe lẹ́yìn tí ilé ẹjọ́ tún dájọ́. A ṣáà ń gbà pé nǹkan tó ń bá fẹ́ la fẹ́ ṣe, nǹkan tó ń bá fẹ́ ni ká bá wọn fẹ́. A tún lọ, àtúnjókòó meeting, wọ́n tún lọ fúnra wọn lọ àná sínú rédíò pé láti 12 sí 4 ni. Bó ṣe dijọ́, bó ṣe dàárọ̀ ọjọ́ ìnà tán, anybody ò gbọ́dọ̀ jáde. Gbogbo àwọn tó ti gbọ́ pé 12 sí 4 tán mọ̀ páwọn lè rìn lọ́sàn-án, gbogbo àwọn tó wọ mọ́tò, ẹni tó ń sáré bọ́ọ̀lù, ẹni tó ṣèṣe. Ọjọ́ wo la fẹ́ ṣe yẹn dà? Àwa dẹ̀ ṣe ní sùúrù pé a gbọ́dọ̀ mú òfin lọ́wọ́ ara wa, torí mo sọ, mo ní gbogbo èèyàn ló ready àti fẹ̀mí ẹ̀ lélẹ̀ nítorí Ọlọ́run tó ń sìn. Ṣùgbọ́n mò ń sọ ọ́n sí pé gómìnà wa Dàpọ̀ Abíọ́dún, kí wọ́n bá wa dá sọ́rọ̀ yìí, torí ìyà yìí ń jẹ àwa obìnrin gan. Àwọn obìnrin wà ń bí rẹpẹtẹ o. Ìyà yìí ń jẹ àwa obìnrin gan.
Wọn ò lè máa tì wá mọ́lé ká má lọ wá tọrọ kọ́bọ̀. Ṣáyé èsì sóbìnrin kan máa jókòó kó dìgbà tọkọ bá mú wá kó tó jẹ ṣá. Irú àwa tá a lọ́kọ báyìí ṣáà ní jẹun. So kì í sì ń ṣèmí nìkan, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Àwọn tí ò lọ́kọ tó jẹ́ pé àwọn náà máa sáré bọ́mọ ṣe fẹ́ jẹ, tí ò bá sóúnjẹ, tẹ́bi bá bẹ̀ sí ń pa ọmọ, ṣọ́mọ ò ní lọ jalè. Gọ́vùnà Dàpọ̀ Abíọ́dún, a sọ pé kẹ́ ẹ gbà wá lọ́wọ́ àwọn èèyàn. Àwa ò fẹ́ mọ̀fin lọ́wọ́ ara wa o, àwa gbà láfíà láàyè. Àwa iṣẹ́ lẹ́sìn jàgídíjàgan, àwọn mùsùlùmí tó wà ń bí, àwọn kírísítẹ̀nì tó wà ń bí, a kì í ṣe oníjàgídíjàgan. A gbà láfíà láàyè. Kí gọ́vùnà wa Dàpọ̀ Abíọ́dún kán bá wa dá sí i. Àwa kọ́ la sì ṣe òfin yẹn. A ò sọ pé ẹ̀sìn wọn tí wọ́n ń sìn, a sọ pé kò dáa, a dì wọ́n lọ́wọ́ mú, ṣùgbọ́n kí wọ́n ṣe nígbà tí òfin sọ, wọ́n á rí i pé kò sẹ́nìkan. Àtìgbà tí wọ́n ti dájọ́ lé ẹjọ́ pé àwa ò gbọ́dọ̀ ṣèṣọ́ òru ní táìmù tí wọ́n ń ṣe, kò sẹ́ni tó ṣèṣọ́ òru o. Tí wọ́n ti ní Muslim kan ò gbọ́dọ̀ ṣe tàjúdù, wọn ò ṣe o.
Ẹ ṣe tàjúdì.
Muslim ò ṣe A ṣèṣọ́ òru, àfàyè lẹ̀ fún wọn.
ṣèṣọ́ òru. Ẹ bá mi ṣí Ẹ bá mi ṣí ẹ rẹ̀ ya, mò ń gbọ́ yín, gbogbo ayé gbọ́ yín.
A fi àyè lẹ̀ fún wọn pé ìdájọ́ ilé ẹjọ́ àwa ò fẹ́ takò, ṣùgbọ́n àwọn ń takò ìdájọ́ ilé ẹjọ́ pé nǹkan tí àwọn sọ yẹn ló máa ṣe òfin ìdájọ́ ilé ẹjọ́. Àwa wò pé ṣé àwa tí a tẹ̀lé òfin ṣáwa gọ̀ ni? À ń bẹ Dàpọ̀ Abíọ́dún kan jọ, gómìnà wa Dàpọ̀ Abíọ́dún, kí wọ́n jọ nítorí Ọlọ́run kan bá wa dá sọ̀rọ̀ yìí. Ilẹ̀ Ìpókíà kínní ti ń lọ bíi pé ó ń débi ẹ̀mí wa. Gbogbo àwọn tó ṣèṣe ń sìn, kò sẹ́nìkan tó máa fún wọn lówó láti fi túrìtì ara wọn. Ọlọ́run á ràn wá lọ́wọ́.
Àmín. Ẹ bá mi ṣàmì. Ẹ rí i pé ìyá wa sọ wípé látìgbà tí àwọn òfin kan ti jáde wípé àwọn ọgbọ́n orí bíi ṣèṣọ́ òru, àwọn tó jẹ́ mùsùlùmí gan wọn ṣe tàjú. Èmi ò gbọ́ yẹn rí o. Mi this is first time. Mo dẹ̀ pé lásìkò tí wọ́n bá ń ṣe orò wọn, wọ́n dáwọ́ láti àwọn èèyàn wọn gbúdọ̀ ṣe tàjúùdì, bóyá wọ́n fẹ́ ṣe nínú mọ́dásí àbí ìṣòro wọn. Èmi ẹ̀sẹ̀ ń gbọ́ ẹ̀ báyìí mọ̀ pé ìjọba Dàpọ̀ Abíọ́dún wọn bá wà dìde. Ẹ bá mi tágì ọ́fíìsì wọn. Bàbá wa ìmáàmù wa Sọ́ọ̀lù Yáyá Ajíjọ́lá Nábì, bàbá, gbogbo ayé fẹ́ gbọ́ wọn yín lórí nǹkan tó ń ṣẹlẹ̀ ní Ìpókíà local government ní ìdílé òkúta wáyé.
Tọ́ ó kọ́ mi náà ni wọ́n ti dá tí a ti gbọ́, kí má bàa fi yẹn tún bá àsìkò bẹ́ẹ̀ ni. Ìpókíà local government lápapọ̀, àwọn nǹkan yìí ó ti ń ṣe ilẹ̀ kan tó bí àwa.
Allahu Akbar. Tó tú Ọlọ́run.
Tí wọ́n ti ń ba nǹkan jẹ́ àwọn ní olóró ológun wọn yìí. Wọ́n tún pè kan ní òòṣà ọba, ìyẹn náà tún fẹ́ burú ju tòrò lọ, àtọkùnrin àtobìnrin ènìyàn ń kó lọ.
Ṣé ti gbọ́ tuntun?
Ẹ máa rá wọn tí wọ́n dágbére ọjà tí wọ́n padà délé mọ́. Nílùú tó ní òfin, tó lọ́ba, tó níjòyè, bí kíní ẹ ti ń bọ̀ wá, mo gbọ́ nùtàn péjọ tán fẹ́ bí mi wọ́n ṣèdè. Ọlá pé bàbá wa jẹ́ nìkan tí o pé ah ní tó bá fẹ́ kàkà kílẹ̀ kú ilẹ̀ òòṣà ni pé èmi bá ti padà sálì kí á mà ti yá mi tó wọ́n ṣèdè ńjọ́ náà lọ́jọ́ tí wọ́n bí mi. Bẹ́ẹ̀ ni ọ̀pọ̀lọpọ̀ ti gba ọ̀nà tí ò tọ́ làlìkí á mọ̀. Kí ni ẹ̀ ń bọ̀ bẹ́ẹ̀ ń bọ̀ bẹ́ẹ̀, wọ́n ń ṣe orò kan lọ́dún náà, èmi àti àfàtọ́ láti bọ́dà mi, èmi wá sọ́dọ̀ rẹ̀ lájégúnlẹ̀, àwa lọlé bàbá wa ní etí kòtò, ọ̀kadà mo gun jọ náà, àwa ń bọ̀, ọ̀fáànù ni mọ́tò yẹn ń bọ̀ látòṣòdì, bí wọ́n ti jánà fún ní ká ní sùúrù lájégúnlẹ̀ nù. Èmi á sọ àwọn àtàkùn àwọn olóòrè fẹ́ ṣàwọn ilé iṣẹ́, àwa fọ̀kadà ilẹ̀, àwa àtàkì wọn. Èmi ni mo wá, dírẹ́fà yóò lè wa mọ́tò mọ́, èmi mo wa mọ́tò yẹn padà dé hùn bọ̀ tí mo fi dá mọ́tò yẹn padà. Gbogbo wọn bí wọ́n bá ti ṣe sọnù nìyẹn. Bí nǹkan yìí ṣe ń bọ̀ wá lọ́dọ̀ àwọn ẹni yìí nì, bí nǹkan yìí ti ń bọ̀ wá lọ́dọ̀ àwọn ẹni yìí nì, táwa náà fi dàgbà sí i. Àwọn ò pé kò yẹ kó lè máa lọ báyìí, tó fi di pé àtàwa Muslim àtàwọn Kìrìsìtẹ́nì tá a fẹ́ ọ̀gá, ṣé bí à ń ṣọdún Muslim, à ń ṣọdún ìtúnú àwẹ̀, à ń ṣọdún iléyá, à ń ṣe mòlídì, kò sẹ́ni tá a fi kó nira bá. Àwọn Kìrìsìtẹ́nì náà ń ṣe Christmas, wọ́n ṣe New Year, kò sẹ́ni tá a fi kó ìnira bá. Ọdún tí ń ṣe wájú ọdún ìnira, ó ṣe jọ́dún wàhálà, ó ṣe jọ́dún ìdààmú. Tó yẹ pé tá a bá ń lọ títì ga àwa tẹ́ ẹ ti mọ̀ pé mùsùlùmí gan ni wá, ẹ máa lè wá lóko àyàsọ́dọ̀ yín. Ṣé káwa náà má tún jáde mọ́ nínú ìlú èyí tí wọ́n ṣe kọjá yìí? Mo wà nílé lówódé náà ní wọ́n gbé òrò lọ́ba ilé dádì wa tí wọ́n ṣí géètì, wọ́n ní kẹ́nìkan lọ kan lẹ̀kùn bíi pé wọ́n fẹ́ ra nǹkan náà gbé ọtí mọ̀ kókò sọ ọkùnrin kankan lé, ká gbé òrò lọ́ba àwọn ìyá wa nulẹ̀. Tí ì bá ṣe wípé òfin ṣé ìgbógbó àwọn tá a bá mẹ́rin ó yẹ káwa náà ara ṣu wọn bẹ̀ ni. Àmọ́ náà pé òfin ṣẹ̀wọ̀n pé téwúrẹ́ bá sún tó sún tó sún tó bá sún kàngiri yóò kọjú sí ẹni tí ilẹ̀ yẹn o, bí ó ṣe ti ní ẹyin tó fẹ́ fi géèyàn jẹ. Kíjọba wa Dàpọ̀ Abíọ́dún, afọlọ́run bẹ̀yìn, ọba tó fi yín sípò, Nítorí pé àwọn nìkan, ẹ̀yin nìkan kọ́ ni Ọlọ́run bí, níyà yín bí nínú yẹn tọ́lọ́run fi ẹ̀yin sókè. Òkè tẹ́ ẹ wà yín àti gbogbo àwọn tó wà lókè lábẹ́ yín, àpè yín sí ní tó ń ṣẹlẹ̀ yìí kó tó di pé gbá mi kí n gbá ọ, nà mí kí n nà ọ. Àwọn ní nà wá ń sìn, àwọn náà ń gbá wá ń sìn. Kò sí bàtẹ́ni tó gọ̀ ní padà gbọ́n, ẹni tó gbọ́n ní òkò ẹni tí ó gọ̀ tí ó fi gbọ́n, kẹ́ni tó gọ̀ tó gbọ́n. Ẹ dákun, ẹ bá wa dá sí o. Ẹ dákun, ẹ bá wa dá sí. Ẹ dákun, ẹ bá wa dá sí.
Bàbá wa àjọ náà, ó dà pé ọmọ Ìpókíà yìí ń jẹ́ sà.
Àmọ́ bàbá mi Pókíá, ìyá mi Pókíá, èmi náà Pókíá.
Ṣé ń gbọ́ o? Àwọn ni wọ́n lè pìtọ́lú yìí dáadáa.
Bẹ́ẹ̀ni.
Bàbá, kò ní bàjẹ́ fún yín.
Allahumma àmín.
Torí ìṣẹ̀lẹ̀ yìí, wọ́n ti kọlu àwọn ẹlẹ́hàá.
Bẹ́ẹ̀ni.
Kè wá ń ṣe àwọn evangelist nìkan, ìyá tí wọ́n sọ lẹ́ẹ̀kan yẹn, ẹgbẹ́ tó kí wọ́n ti àtàkì àwọn náà rí. Ẹ dákun, ẹ bá mi pa àwọn ẹlẹ́hàá wa. Ẹ dákun, a nílò ẹlẹ́hàá méjì àbẹ́yọ̀ kan. Ìrírí wọn lórí ọ̀rọ̀ àwọn olóròdé, ẹfẹ́ ti bàbá. Ìrírí wọn lóòrò àwọn olóròdé, àní kí ọlẹ́sà ní kó jẹ̀jẹ̀ má sì ṣẹ̀ṣẹ̀ tiẹ̀, àmọ́ ẹ má fi tí ń làwọn aráàlú lára. Yá wa, sàlámù alékùn wa. Ọlọ́run jẹ́ pẹ́ fún wa mà. Ẹ má bínú pé agbẹ́yìn dìde. Kí nìkan tó ṣẹlẹ̀? Ẹ bá ń súnmọ́ wọn. Àwọn nǹkan tẹ rí tẹ ti lajú pẹ̀ nínú ìlú yìí.
Bismillahirrahmanirrahim. A dúpẹ́ fún Ọlọ́run.
Alhamdulilayi.
A sì dúpẹ́ fún gómìnà ní ìlú Ogun State yìí náà. Ọlọ́run kó bá wa lọ́rẹ̀ ní.
Àmín, àmín.
A wá kí gbogbo àwọn amúgbálẹ́gbẹ̀ẹ́ lọ́tún lósì wọn náà, gbogbo wọn pátápátá la kí. Lágbára Ọlọ́run, ìlú Ogun State yìí, Ọlọ́run ò ní jẹ́ kó dàrú. Ìpókíà local government, Ọlọ́run ò ní jẹ́ ó dàrú. Kí Ọlọ́run balẹ̀kẹ́ ọlá kó túnbọ̀ lọ́rẹ̀ ní wa lórí dáadáa. A kí àwọn pólísì wa ní ìlú Ìdíròkò, wọ́n ń ṣiṣẹ́ takuntakun, kọ́lọ́run túnbọ̀ bá wa ràn wọ́n lọ́wọ́, kó bá wa kún wọn lọ́wọ́, ká ṣìṣe kọ́lọ́run má jẹ́ ó bá wọn, kọ́lọ́run jẹ́ kán kórè oko délé. Ṣe rí ìnira yìí pọ̀, kọ́lọ́run má fara ni wá ni. Àwa tí a tẹ̀ wá mọ̀ wípé kò sí nǹkan tí wọ́n fẹ́ ṣe fún wa nígbà tá a ti mọ̀ wípé ilé ẹjọ́ ti dájọ́ wípé kò sí ìséde ọ̀sán mọ́ o. Tá bá ní ká wá máa lọ ní títì báyìí, wàhálà dé o. Wọ́n bá ṣe ń sọ fún wa wípé àwọn ìyá yín ló fẹ́ bá lọ, àwọn bàbá yín ló fẹ́ bá lọ, ṣẹ́yìn ò mọ̀ wípé wọ́n ń ṣòro lọ́wọ́? Ṣẹ́yìn mọ̀ pé wọ́n ṣèdè ní kí lẹ̀ ń ṣe níta? Wọ́n á máa sọ oríṣiríṣi ọ̀rọ̀, wọ́n á máa sọ oríṣiríṣi ọ̀rọ̀ fún wa, wọ́n lè bẹ̀ sí nílò ẹ̀kọ́ fún wa ní pé gbà táwọn ń ṣe ètùtù bàbá àwọn lọ́wọ́, kí làwa ń ṣe ní ìta nígbà náà? Ṣé bí ìjọba ti dájọ́ wípé anybody lè rìn ní ọ̀sán, gbogbo nǹkan tí wọ́n bá fẹ́ ṣe, aago 12 òru di aago 4 ìdájí òun ni wọ́n gbọ́dọ̀ fi ṣe. Kí ló dé tá tún ní lè rìn ní ọ̀sán? A fẹ́ lọ ra nǹkan, bó ṣe di pé ibi tá a ti fẹ́ lọ ra nǹkan, ibẹ̀ náà àtàkì wa mọ́.
Wọ́n àtàkì yín mọ́ bẹ́ẹ̀.
Bó ṣe àtàkì wa mọ́ bẹ́ẹ̀.
Kábíyèsí Ọlọ́run.
Ń pẹ́ àní lọ. Tó jẹ́ pé Ọlọ́run ló ní kí ẹnìkan rí mi, ló ṣẹ̀ṣẹ̀ mú fóònù ló ń pelé ń pẹ́ wá lọ wò yàrá owó yín, wọ́n ti àtàkì ẹ̀ mọ́bì kan, àwọn olóró ti àtàkì ẹ̀ mọ́bì kan o. Ibẹ̀ ni àwọn èèyàn ti wá wá, wọ́n ṣẹ̀ṣẹ̀ wá gbà wálẹ̀ kúrò ní ibẹ̀ ní ọjọ́ náà. Kí Ọlọ́run bá lè kí ọlá, kí ó jẹ́ kí ọ̀rọ̀ yìí kó yé àwọn tí wọ́n fẹ́ gbọ́, tí wọ́n á fi ráyè rí ìgbésẹ̀ tó fẹ́ gbé, nítorí ìnira yìí pọ̀. Bá fẹ́ lọ bímọ, àfi ká máa daṣọ bojú látara pé a fẹ́ lọ bímọ. Ẹ sì mọ ìnira táwọn obìnrin máa ń kojú lásìkò tí a bá ń bí, ta fẹ́ lọ bímọ lọ́wọ́lọ́wọ́ ẹ̀. Ṣó yẹ kí èèyàn máa dùn yẹn kó tún máa dùn àti daṣọ borí nítorí pé wọ́n ti ń fi igi àti okùn ní ìta? Nítorí ìdí èyí, Dàpọ̀ Abíọ́dún, Ọlọ́run bá ràn yín lọ́wọ́ o. Ẹ ti ń ṣe lánàá, ó ti ń ṣe é ṣe fún yín, àìní ṣe é ṣe mọ́, Ọlọ́run ní jẹ́ kó tún ṣẹlẹ̀ sí yín mọ́. Ẹ bá wa ṣe o, ẹ gbà á ní Ìpókíà local government o, ẹ ṣàánú wa o, ẹ ṣàánú wa o.
Tọ́ bàbá wa reference. Ok, ah, ẹlẹ́yà wa, ẹ dákun, ẹ̀yin náà ẹ bá wa sọ̀rọ̀, gbogbo ayé ń gbọ́ yín, ẹ má bínú ẹ ká tó lọ sọ́dọ̀ reference wa. Wa aleykum salam wa rahmatullahi wa barakatuh.
A kí ẹnì kọ̀ọ̀kan wa o, a kú ìgbìyànjú. A kí gómìnà wa Ọlọ́run bá wà pẹ̀lú wọn, Ọlọ́run bá dúró tì wọ́n, Ọlọ́run má padà lẹ́yìn wọn láéláé.
Dàpọ̀ Abíọ́dún, bàbá dáadáa.
Kí wọ́n gbà wá ní Kọ́lájẹ́ Ìdíròkò, Ìpókíà, Ogun State, kí wọ́n gbà wá o. Wàhálà yìí ti pọ̀ jù, ó sì pọ̀ yọjúbọ́ ni wọ́n ń sáré wọn mọ́lé. Tá bá fẹ́ lọ ra nǹkan sìn, wọ́n á ní àwọn ń ṣòro orí burúkú kan, àní lè jáde lọ ra nǹkan. Ẹ jọ̀ọ́, ẹ gbà wá o. Àwọn pólísì a kí wọn, wọ́n ń ṣiṣẹ́ gidi gan-an. Wọ́n ṣiṣẹ́ ní Tuesday tó lọ, wọ́n tẹ̀ jẹ́ ká jáde lọ ra nǹkan. Ebi ń pa wá, àwa tá a ní yàrá kan ṣo péré, àwa nulẹ̀ àtúnṣe mọ́lé. Ẹ jọ̀ọ́, ẹ gbà wá o, ẹ jọ̀ọ́ o, ẹ gbà wá o.
Tó alhamdulilah, ẹ jẹ́ kí bàbá wa reference kí wọ́n sọ̀rọ̀. Bàbá, a fẹ́ kí ẹ bá dákọ̀ fún gbogbo ayé kí wọ́n mọ bàbá tí wọ́n sọ̀rọ̀.
Orúkọ mi ni Reverend Thomas Abiodun JP. Mo jẹ́ kan lára àwọn aṣojú Christian Association ní orílẹ̀-èdè Nàìjíríà. Ohun tí gbogbo àwọn èèyàn ti sọ bẹ́ẹ̀ náà lórí, but the most peaceful local government, Ìpókíà ni.
Tá a bá sọ pé local government tó wà peaceful, Ìpókíà ni. Ṣùgbọ́n ìṣòro tá a ní tó jẹ́ wàhálà fún wa, òun ni ti pé olóròde ní ọdọọdún. A ní Boko Haram bí a sì ní ni. A ní ẹni tó ń gbé èèyàn pé wọ́n ń gbé èèyàn pa, wọ́n ń gbowó bí a sì ní ni. Ṣùgbọ́n ní August, every August ni wàhálà máa ń dé sí Ìpókíà local government through àwọn olóró. Ṣé rí ní Ìpókíà local government, àwa Kìrìsìtẹ́nì àti àwa Mùsùlùmí àti àwọn náà fúnra wa, ọmọ ìyá ni gbogbo wa, ọmọ ìyá ni wa. A ò kórìíra ẹnikẹ́ni pé bóyá ó ń ṣe ilé olúkúlùkù ló wà lọ́nà ẹ̀, ṣùgbọ́n kò yẹ kí ẹnìkan fi tiẹ̀ fi dí ẹnìkan lọ́wọ́. Pàápàá ní ọ̀sán, a pa kínní títí títí tí adé ilé ẹjọ́. Ilé ẹjọ́ sọ fún wa wípé àwọn ò fi àyè gba kọ́fíù lọ́sàn-án, pé tó bá ń ṣe anything kí wọ́n bẹ̀rẹ̀ láti aago 12 sí 4. But to our surprise, tó bá di aago 8, aago 7:30, àwọn èèyàn ti sáré wọlé. Wọ́n ti bẹ̀rẹ̀ sí, wọ́n ti lé àwọn èèyàn wọlé, wọ́n ti bẹ̀rẹ̀ sí ní da ìlú ti di pé kò sí kinní mọ́ lórí ẹ̀ mọ́. Now mo wá rọ gọ́vnọ̀ wa, ọ̀jọ̀gbọ́n, ẹni tó bẹ̀rù Ọlọ́run, ẹni tó Ọlọ́run rán lákòókò yìí, wípé kí wọ́n jọ kán bá wa fòpin sí kọ́fí ọ̀sán ní Ìpókíà local government nípa àwọn olóró.
Kò ní bàjẹ́ fún bàbá.
Àti ohunkóhun tó bá jẹ mọ́ pé à ń há ni mọ́lé, gbogbo tó jẹ́ òòṣà tó ń hàyàn mọ́lé, ẹ jẹ́ ká ọ̀tá wà ń bẹ̀. Ẹ sà, àwọn ìlú tó ń gbà àlejò jù òun ní Ìpókíà local government, because wọ́n á post custom síbí, wọ́n á post immigration síbí, wọ́n á post ọlọ́pàá síbí, wọ́n á post wọn àtàwọn àti àwọn ìyàwó wọn sí báyìí. Ìlú olóríire ni. Now nígbà iléeṣẹ́ mi, iléeṣẹ́ ńláńlá ò lè wọ bí, Ọlọ́run á sì gbà láàyè kó wọ bí. Kò sẹ́ni tó fẹ́ ba iṣẹ́ ìjẹ́ tó bá disturb èèyàn fún ọjọ́ kan fún iṣẹ́, ẹ mọye mílíọ̀nù tó máa pàdánù. Àwọn tó invest, wọn ní fẹ́ gbé I mean, factory company wá sí ibi tó rí pé wọ́n ti ń ṣe kíni o, tí wọ́n ti ń ṣe wọn mọ́lé lọ́sàn-án. So gbogbo wa àti àwa Kìrìsìtẹ́nì àti àwọn náà àti àwa Mùsùlùmí, ẹ jẹ́ ká jọ fi ọwọ́ sowọ́pọ̀ kí a tún Ìpókíà local government ṣe. Now ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ ní about 3 years ago. Àwọn ọmọ ń ṣe GC, àwọn èèyàn yóò jẹ́ kí wọ́n lè rí GC ṣe o. Local government chairman, the former local government chairman Àgbẹ̀tọ́kun, ó ṣe iṣẹ́, ó ń káàkiri tó ń lọ gbé àwọn ọmọ Isaka Adéròmú, ó ń káàkiri tó ń gbé àwọn ọmọ káàkiri nínú oko sinmi nínú ọ̀rọ̀ yẹn. Nígbà ìjọba sọ pé àwọn ò fẹ́ nǹkan, àwọn sì wá dúró pé àfi káwọn ṣe ìyẹn là ń bẹ̀ wọ́n fún. Àbá wọn jà o, a lè bá ara wa jà torí ọmọ ìyá ni wa, a lè bá ara wa jà, ṣùgbọ́n kó má bàa sí ìjà ló jẹ́ ká bọ́ síta wípé kí a jọ sọ́pọ̀ ní tọmọ tìyá, kí wọ́n fi ọ̀sán lẹ̀, gbogbo tó máa ṣe kí wọ́n ṣe lóru, kí àlàáfíà lè ṣe kí ni o, kó lè wà, kí àwa náà dàbí àwọn area tó kù tí wọ́n ní complain, tí wọ́n ní nǹkan ńláńlá. Ṣé ta ló fẹ́ ha Ọ̀tà, ta ló fẹ́ ha Àgbàrá? So Olúwa ràn wá lọ́wọ́. So à ń bẹ̀ yín, gọ́vnà wa àti gbogbo àwọn alábàáṣiṣẹ́pọ̀ wọn, ẹ kàn sí wọn, ẹ jẹ́ kí wọ́n pe àjọ tó ní ìrònú lórí ọ̀rọ̀ Ìpókíà local government. Lágbára Ọlọ́run, ìjọba orílẹ̀-èdè Nàìjíríà kò ní bàjẹ́, tí Ogun State kò ní bàjẹ́, tí local government kò ní bàjẹ́. Gbogbo àwa olùjọ́sìn, lágbára Ọlọ́run, Olúwa ò ní fi wá sílẹ̀ o. Olúwa wà pẹ̀lú wa. Àlàáfíà.
Ẹ ṣe gan wa, alábàá dúpẹ́ fún yín o. Nísìnyí báyìí, à ń lọ sọ́dọ̀ bàbá wa, ìmáàmù wa Azan láti Àgọ́ Ṣàṣà. Bàbá, ẹ bá wa bá ìjọba sọ torí wọ́n ń gbọ́ wa. Lẹ́ẹ̀kan sẹ́yìn tẹ́ bá wò wá ń lé, ẹ bá mi tag ọ́fíìsì bàbá wa Dàpọ̀ Abíọ́dún. Ẹ máa bá wa tag wọn, ẹ máa bá wa tag, ẹ bá wa share kínní. Bàbá, gbogbo ayé ń gbọ́ yín, ìmáàmù wa Azan.
الحمد لله رب العالمين، والصلاة والسلام على رسول الله الأمين محمد بن عبد الله وعلى آله وصحبه أجمعين. أما بعد، فسلام الله عليكم ورحمة الله وبركاته. وعليكم السلام ورحمة الله وبركاته. Akí wa bàbá mufti Ti gbogbo ilẹ̀ Yorùbá lápapọ̀ tí wọ́n ń jẹ́ aṣojú àwọn bàbá wa ní Ogun State nínú ìdúró tá a wà yìí àti ní ilẹ̀ Yorùbá lápapọ̀, àfi wọ́n kí gbogbo àwọn imams àti gbogbo àwọn afá àti gbogbo àwọn mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin. Àwa fi àwọn pásítọ̀ wa, àfi wọ́n kí gbogbo àwọn pásítọ̀ wa lọ́kùnrin àti lóbìnrin tí wọ́n bẹ́ẹ̀ ń bí. Ọlọ́run kó dúró tẹ̀lé kọ̀ọ̀kan wa. Èmi tí mo ń bá yín sọ̀rọ̀ yìí ni ọmọ yín Imam Hassan Ojú Àdìsá, tí mo jẹ́ chief imam Ọlọ́rungbẹ́bẹ̀ Central Mosque nílùú Àgọ́ṣàṣà, tí mo sì jẹ́ ọmọ bíbí àgbẹ̀ àṣà ti lé toko, torí àlejò ni wọ́n ń pè wá, torí àlejò ni wọ́n ń pè wá. Ìyá tó bí mi Àgọ́ṣàṣà, bàbá tó bí mi Àgọ́ṣàṣà. Àwa kí gómìnà wa ọlọ́lá jùlọ Ọmọọba Dàpọ̀ Abíọ́dún. A rí ọ̀pọ̀lọpọ̀ àwọn iṣẹ́ takuntakun tẹ́ ẹ ti ń ṣe. Ẹ̀sìn tiwa, ẹ̀kọ́ tí ó sì kọ́ wa ni wípé àìbájọba jà o, ẹnìkan ìfèsì ìjọba o. Tíjọba bá ti pàṣẹ, ẹ̀sìn tọ́lọ́run pa wá náà ni pé a gbọ́dọ̀ wólẹ̀ fún àṣẹ ìjọba. Eré ẹ̀ là wà látàná títí dòní, a sì ní kó lórí ẹ̀. Ká má bàa wá kó lórí ẹ̀ ní gbogbo yìí tá à ń sọ, nítorí pé kò tí ì dogun pa ń para wa o. Láti nǹkan bí ọdún 10 sígbà tá a wà yìí tí ilé ẹjọ́ ti dájọ́, ẹ̀rí ọ̀pọ̀lọpọ̀ àwọn bàbá wa tí wọ́n gbèsè kínní inú wọn ti lọ, tòun ti bẹ́ẹ̀ kò ìkánlẹ̀. Ṣó dìgbà tó bá di pé gbogbo àwọn ọmọ abẹ̀rẹ̀ sí para wa, abẹ̀rẹ̀ sí kó bára wa? Torí délé gbogbo ọ̀pọ̀lọpọ̀ àwọn yẹn ti sọ̀rọ̀. Kókó tí ń bẹ nínú ọ̀rọ̀ yìí tá a fẹ́ láti jẹ́ kí gómìnà àti gbogbo àwọn ìgbìmọ̀ wọn kí wọ́n gbọ́, àwọn ò ní gbẹ́sẹ̀ kọjá nǹkan tíjọba ń sọ. A ṣì wà lórí ẹ̀dọ̀túnla mẹ́ta. Àkọ́kọ́, àwọn nǹkan tí nǹkan yìí ń bàjẹ́ pọ̀ nílẹ̀ Pókíá. Tá a bá wo gbogbo gọ́ọ̀mẹ̀ntì tí ń bẹ ní Nàìjíríà yìí nísìnyí, ilẹ̀ Pókíá nìkan la ti ń ṣèdè ọ̀sán. Ìlàró ń bí bàbá wọn Olúgbénlé, wọ́n ti gbé gidi, wọn ò ṣèdè ọ̀sán ńlàró ní pólì tó wà ń bẹ fi di yunifásitì. Èyí táwọn fọwọ́ ra ńlẹ̀ Pókíá nísìnyí kòkó lójú kan. Àwa dúró lórí pé tí nǹkan tó fẹ́ fà táwọn òfin ní ṣèdè mọ́ nìkan fáwọn skul. Ìjọba kò sì ní gbọ́ pé ọmọ ìlú kan wọ́n ń ṣagídí, wọ́n ń ṣe wàhálà, wọ́n ń ṣe jàgídíjàgan, kan wọ́n wá kọ́ nǹkan síbẹ̀ torí wọn ò fẹ́ wèsè mí àwọn ọmọ ọlọ́mọ. Ẹ jẹ́ ká wàá dá wa lọ́wọ́ kọ́, ká tẹ̀lé ìjọba pé àṣédè ọ̀sán mọ́. Ká wá sọ fún ìjọba pé ìṣèdè ọ̀sán, mùsùlùmí sọ, kírísítẹ́nì sọ, àwọn oníṣẹ̀ṣe náà sọ pé àṣédè ọ̀sán mọ́, èyí ìjọba wá ṣe nǹkan lásìlú àkọ́ máa wá ṣe. Ṣùgbọ́n gbà tíjọba ṣì ń rí wa pé gbogbo ibi táwọn ń fòfin sí, a sì rí àwọn èèyàn tí wọ́n ṣe kí ni ọ̀tọ́ ń gbé lulẹ̀, ìjọba ò ní wá ṣe nǹkan tí ó kó bá àwọn ọmọ ọlọ́mọ o. Ẹ̀rí nísìnyí, nínú àwọn àǹfààní tí nǹkan yìí ń bàjẹ́, àwa ríran dí a sì jáde níwọ̀nba. Iná àwọn afáwà kan níbẹ̀ náà, ìyẹn ń jẹ́ kan tí ń dùn mí púpọ̀. Bàbá Mọ̀lánà Sheikh Faruku Dáre tí àmì wọn ti jáde kó láyé. Ọ̀rọ̀ yìí ṣojú tí wọ́n sì gbọ́n mi lójú wọn, ó gbọ́n mi ojú lójú wọn, ló fi jẹ́ pé nínú àwọn àgbàlagbà tí wọ́n gbé nǹkan ìdání wọ́n jẹ́ kan. Wọ́n fẹ́ wá kọ́ iléèwé ńlá àti sẹ́ńtà ńlá, wọ́n fẹ́ kọ́ sí opposite kọ́ yìí. Làfá àgbà náà ní ká lọ wá ilẹ̀ sí láwa ní hospital àti gbogbo everything tí ó ṣàǹfààní fún mùsùlùmí, yóò ṣàǹfààní fún Christian, yóò ṣàǹfààní fún oníṣẹ̀ṣe. Gbogbo kẹta bá ti pè lọ́sibítù, kò sẹ́ni tó lè wọ́ bẹ̀. Wọ́n fẹ́ kọ́ síbẹ̀, wọ́n ní ká lọ wálẹ̀. Èmi ní mẹ́rẹ́ àgọ́ wọn ní ara títì tó lọ Ṣàngó ní ká wá sí. Ẹni kálukú sájà fún environment ẹ̀. Ẹni tó nìkan níbi tó ń wá sí rèé, àwa ṣègbìyànjú àárí ilẹ̀ náà. Ilẹ̀ náà lẹ́nìkan kọ́ ní opposite kọ́ ẹ̀ ń sìn. Ẹni tó ní alọ́ wa, ó sì gbà fún wa láti talẹ̀ náà fún wa. Ó níye millions tó pin jọ náà, ẹni náà ẹni tó ń sì dúró láti rà. Àwa iṣẹ́ lórí àrílẹ̀. Èmi àti Ṣéwà Farouk ọmọ kéwọ́n mò ń ṣe fún wọn. Wọ́n ti kú, wọ́n ti dẹnu ọ̀rọ̀. Ó dùn mí, ó yẹ kó wọn dúró lónìí, ṣùgbọ́n àṣẹ Ọlọ́run ti gba wájú. Àwa ṣègbìyànjú aṣọ fẹ́ ni ẹ pé àti rílẹ̀. Ìgbà tá a fẹ́ lọ fẹ́ ni ẹ lábọ̀, ẹni ẹ sọ fún wa pé ó wò òun kóun ṣe, ṣùgbọ́n nínú ìmọ̀ràn tóun gbà àti ìwòye tòun tó wá ní pé Ìpókíyá gbogbo àgọ́ yíyan wọn náà ti máa ń ṣèdè jù. Táwọn bá ti ṣe nǹkan yìí, àwọn tó ń rán àwọn táwọn fẹ́ náwó ribiribi síbẹ̀, ìgbà tí wọ́n bá fẹ́ wọlé kó tó bá yẹ pé báyìí ni wọ́n ń ṣèdè ọ̀sán tí wọ́n bá ráyè wọlé, kí là ń fẹ́ kí wọ́n máa sọ? Torí ìdí eléyìí, wọn ò ṣe nǹkan náà. Kútọ́nù náà gbé lọ ńgbà tí wọ́n ṣèdè Kútọ́nù. Ibẹ̀ ni wọ́n ṣe é sí dòní. Ẹ wo gbogbo ọ̀pọ̀lọpọ̀ ọmọ tó dòkú látara ẹ̀. Tó bá gbé síbí kọ́ tó kó yẹn wá láti Kútọ́nù pé ṣiṣẹ́, àìmọye ọmọ tó ṣiṣẹ́ mẹ́. Ìyẹn mọ bẹ́ẹ̀. Nìbàdàn ní dáwà lọ́lọ́run ṣògo láwà ní ọjà túbẹ̀, ìlú tí ọjà ọba ti máa sí mbẹ̀, tọ́pọ̀ ọba ti máa nájà lọ́sàn-án lóru. Àwọn ibìkan wà tó pé kò gbójójú àwọn ọjà kan jọ márùn márùn, ó ti dojoojúmọ́ látàrí pé bọ́ ṣe ń tà tí wọ́n ná lójoojúmọ́. Ìkan náà àgbà fún àdé ó fẹ́ kírun, àwọn ń dáwà ń gbà náà, ó dé láti Malaysia, ó wá ní òun fẹ́ kírun, ibi tó fẹ́ jòkó sí overstain, lọ́ba ní ká gbé nǹkan fún kó fi jókòó. Àfáà kan ti kú, àfáà Brazil là ń pè, lọ́ba ní ẹgbẹ́ jẹun wa, lọ́ní kí là ń pè ní jẹun.
Gẹ́gẹ́ bí àwọn arákùnrin kí là ń pè ní èmi máa ní àpótí. Wọ́n ní àpótí, sápótí là ń pè ní jọ̀ọ́. Ó nílùú wò làá ti wá a ní àgọ́ àṣà kò mọ́ bẹ̀. Àwa ní Ìpókíà lóko mẹ́, ó nílùú Abioro. Gbólóhùn tó wí nìyẹn. Ẹ̀rí, ó nílùú Abioro aníbẹ̀ láti wá. Ó sọ̀rọ̀ mẹ́ ní ọ̀rọ̀ pọ̀. Nǹkan tí bẹ́ẹ̀ ló ń ọ̀rọ̀ yẹn ni àwọn obìnrin kan wà ń dúró jọ́nà náà ní Ìpókíà tí wọ́n ti máa ń séde ọ̀sán. Ìpókíà tí wọ́n ti máa ń séde ọ̀sán. Báwọn máa wá ń ná túbẹ̀ tẹ́lẹ̀. Nǹkan tó jẹ́ káwọn wá ná mọ́ ni wípé ìjọ táwọn dé owó dé tí wọ́n ní wọ́n ń séde ọ̀sán ní ọjà ní ìdúrókò ní àgọ́jà àṣà níbi táwọn fẹ́ gbà kọjá ọdún náà làwọn ti padà lọ sí ilé làwọn wà ná túbẹ̀ mọ́. Sọ́jà wa lọ́wájú nìyẹn àbí ń padà sẹ́yìn. Torí di eléyìí, èyí tó tún wá jẹ́ pápápárí ẹni pé wọ́n tún fi kíní ìjàlè ní òru jẹ lónìí, òru náà ta ní kọ́ máa ṣe, wọ́n tún dé di géètì tèmi lé bí tí ìyá mi ṣí ṣọ́ọ̀bù sí. Wọ́n ń pariwo, wọ́n ń jà kíní ẹ̀kan gbà tó wọ́n ń lu géètì ìyàwó mi kékeré ní kí n má dìde mọ́ ní rárá, ẹ̀yin ní ẹ má jáde lóru, ọkùnrin lè jáde lóru, ọ̀sán lẹ́yìn fẹ́ jáde. So gbà tí mo wá rí pé kọ́ má jẹ́ pé wọ́n ń já ṣọ́ọ̀bù, mo wá jáde. Bí mo ti jáde báyìí gbogbo wọn bá dù lọ. Gbà tí ilẹ̀ wa mọ́ tí mo wá ṣàkíyèsí ṣọ́ọ̀bù, mo wá rí wípé wọ́n ti fẹ́ já ṣọ́ọ̀bù yẹn. Gbà tó gbọ́dọ̀ pé mo ṣí kíní kíní yìí o lọ́dún kó ń bẹ̀. Tó dé tán bá tó fẹ́ ṣe lóru náà, ẹ tún bá wa fún wọn lófin o. Ẹ̀rí lákòótán nínú ọ̀rọ̀ yìí náà bákan náà tá a fi mọ̀ pé à ń kó bá àwọn ẹ̀mí. Arákùnrin kan mọ forúkọ Bọ́láṣí lágọ̀ọ́ yìí náà ni o. Nínú èdè tí wọ́n ṣe yìí, ìyá ẹ̀ di ìdí ṣubú nínú ilé. Ìyá náà ò lè sọ̀rọ̀, kò lè gbápá. Ẹni ẹ̀ wá wá mọ́tò kiri lọ́wọ́ wá lé mi, mo nínú òfò tá a kó sí ni, ṣé mi ní mọ́tò ni? Ó náà òun dé gáràjì òun ò rí mọ́tò ńgbà tó ti sédè. Òun dé gáràjì òun ò rí gbá. Ẹni tó sì fẹ́ gbé ìyá yẹn tóbi bẹ̀lẹ́ pé kó wá gbé sórí machine. Bí ìyá náà kú bóyè nísìnyí mọ̀. Ṣùgbọ́n tó bá gbé kò sí séde ọ̀sán, ṣáà ni pé yóò tètè rí kan tó fẹ́ gbé. Ara àwọn nǹkan tí à ń sọ fúnra, kì í ṣe pé à ń bára wa jà, kì í ṣe pé à ní kí ẹlẹ́sìn kan má ṣẹ̀sìn, kì í ṣe pé ká ní ẹrí nìsí, ṣùgbọ́n ká tẹ̀lé òfin ìjọba. Tó ọ̀rọ̀ tèmi ní kókó tó dé bàbá gómìnà, Ọlọ́run bá fún iṣẹ́ o. Gbogbo ẹ̀yin agbófin, Ọlọ́run bá fún iṣẹ́ o. Ọlọ́run ó dúró tiwa o. Tó a sì kí gbogbo àwọn ọlọ́pàá látòrí area commander wa ti dúró kó wọ́n ṣiṣẹ́ o.
Ẹ bá wa dárúkọ wọn.
Area commander wa ti dúró kó èyí morúkọ wọn o. Àti DPO wa nípò kíá, àti DPO wa ti dúró kó, wàláì wọ́n ṣiṣẹ́ o. Ọlọ́run kó bá wa dúró tì wọ́n o. Ọlọ́run bá wa wà pẹ̀lú wọn o. Ikú tó yáwọ́ kan Ọlọ́run má fi pa wọ́n fún wa o. Wala la hawla wala quwwata illa billahi al-aliyyil azim.
Area commander Ìdíròkò, akíwọn púpọ̀. Àwọn ni wọ́n jẹ́ bàbá wa Oyègbèmí Bùkóyè. Àwọn tí wọ́n ṣe takuntakun nìyẹn nígbà CP, ACP, nígbà tí wọ́n fẹ́ dá wàhálà lẹ̀ níjọ́ tí wọ́n gbòòrò last, àwọn ni wọ́n ṣiṣẹ́, wọ́n dẹ̀ kó àwọn ọmọ yẹn tó kí nìyẹn wọ́n fẹ́ ṣàwọn aládùúgbò sí. Kódà gan DPO gan àwọn náà ṣiṣẹ́ ńlá. CCP àbí Adéjùwọ̀n Ayọ̀dèjì Àríyọ̀ CSP, kí ẹlẹ́kùn kẹlọ́ba àdúgbò fún wọn.
Adéjùwọ̀n.
A mọ̀ wípé ojúṣe wọn ni. Lẹ́ẹ̀kan sí area commander Ìpókíà local government, akínyó o. Àwọn aráàlú làwọn ríṣẹ́ ọwọ́ yín, àmọ́ tó wá ní ìkúnwọ́ gómìnà wa Dàpọ̀ Abíọ́dún kí wọ́n lè bá dìde sí dáadáa. Area commander wa ń jẹ́ Oyègbèmí Bùkóyè Oṣù Ọlálé, kí ọlọ́ba dúpẹ́ fún yín sà. Bàbá wa tí wọ́n jẹ́ DPO Ìdíròkò yín àyín CP, orúkọ wọn jẹ́ CSP Adéjùwọ̀n Ayọ̀dèjì Àríyọ̀. Bàbá àríṣẹ́yìn gan o, kò ní bàjẹ́ fún yín sà. Nísìn bàbá wa tí wọ́n jẹ́ múfútì gbogbo lẹ́yẹ wa.
Táwọn tí mufti tó sọ̀rọ̀.
Bàbá Bàbá fẹ́ sọ̀rọ̀.
Bàbá máa sọ̀rọ̀.
Bàbá, ah, ok, ah, bàbá ẹ má bínú bàbá. Nínú àwọn tí wọ́n jẹ́ àgbà kìsẹ́nìtì nílùú yìí ni wọ́n wà. Bàbá ẹ bá wa sọ ní ṣókí torí ìjọba àsìkò gbogbo ẹ̀yin gbọ́ yín sà.
Ògo ni fún Ọlọ́run lókè ọ̀run. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ìpàdé àlàáfíà tí Ọlọ́run gbà wá láàyè tí a pè tá a fi wà ń bí lónìí. Ṣùgbọ́n ní ṣókí nǹkan tí èmi ń fẹ́ sọ, a dúpẹ́ lọ́wọ́ ọ̀gá ọlọ́pàá wa ní agbègbè Ìpókíà ń bí fún lílò tí Ọlọ́run ti lò wọ́n láti mú kí àlàáfíà kó máa tẹ̀síwájú láàrin wa. Ṣùgbọ́n ohun tí èmi kíyèsí tí gbogbo àwọn èèyàn sì mọ̀ ní pé Ọlọ́run tó dá ọ̀run òun ayé, ó ti ṣètò ayé yìí bó ṣe máa wà lálàáfíà. Ètò tọ́lọ́run sì ṣe ni pé ó gbé ìjọba kalẹ̀ nítorí kí àlàáfíà lè máa jọba ní orílẹ̀-èdè, ní ìlú, ní stéètì, ní àgbègbè ni Ọlọ́run ṣe ṣe ètò ìjọba. Ìdí ni pé kí ẹnìkan má bàa rẹ́ ẹnìkan jẹ, bóyá nípa ẹ̀sìn tó ń ṣe tàbí nípa nǹkan tó gbàgbọ́ àti nǹkan tó mọ̀. Ìdí tọ́lọ́run fi ṣètò ayé tó fi gbé ìjọba kalẹ̀ nìyẹn. Tí láìsí yẹn, Ìjọba àwa gbẹ́kẹ̀lé wọn pé wọ́n gbọ́dọ̀ wà ní ipò aṣojú tó lè wá ìyanjú sí nǹkan tó bá yẹ pé ó máa dá wàhálà lẹ̀ ní ìlú tàbí orílẹ̀-èdè. Nítorí náà ní àkókò yìí, à ń fi àkókò yìí pé ọlọ́lá jùlọ gọ́fìnà wa ní Ogun State, Ọlọ́run ti gbé yín síbẹ̀ àti gbogbo àwọn tí wọ́n di alábàáṣepọ̀ yín, nítorí kí sì ni, nítorí kí ẹnìkan má bàa rẹ́ ẹnìkejì jẹ, kẹ́nìkan má bàa fi tiẹ̀ pa ẹnìkejì lára. Ìdí tíjọba fi wà nìyẹn. A sì agbẹ́kẹ̀lé yín ni ò ṣe jẹ́ ká fẹ́ bá ẹnìkan jà. Àwa àti àwọn tí à ń pè ní ẹlẹ́sìn ìṣẹ̀ṣe yìí, èèyàn kan náà ni gbogbo wa, wọ́n jọ bí wa pọ̀ ní, a ò kórìíra ẹnìkan. Ṣùgbọ́n ẹ wo odidi ọdún tí wọ́n ti ń yọ wá lẹ́nu bọ̀. A lọ sílé ẹjọ́ ní nǹkan bíi 2017 la lọ sílé ẹjọ́ now. Adájọ́ sì dájọ́ wípé àwọn ò ní kí wọ́n má ṣe nǹkan wọn, ṣùgbọ́n kí wọ́n máa ṣéde ní aago 12 sí aago 4. Kókó gan tí èmi tí mo sọ fẹ́ kí ìjọba bá kíyèsí nìyẹn. Ẹjọ́ tí wọ́n dá ni pé kí wọ́n ṣe ẹ̀sìn wọn ní aago 12 sí aago 4 àárọ̀. Ṣùgbọ́n láti ìgbà yẹn, tá a bá jọ jókòó àlàáfíà pẹ̀lú àwọn pípọ̀ wọ̀nyí, wọ́n á ní àwọn ò ní séde. Ìgbà míì wọ́n á lọ announce lórí rédíò pé kò sí séde, ṣùgbọ́n ńgbà tí rẹ̀ bá máa fi mọ́, gbogbo ìlú ló máa kún fún ariwo. Ẹnìkan ò ní láǹfààní àti jáde láti lọ síbi tó hùn àti ìsìn Ọlọ́run kò rọrùn. Tó náà bẹ ìjọba wa, ẹ ṣe púpọ̀, ẹ dìde fún àwọn wa, Ọlọ́run á sì ràn yín lọ́wọ́.
Màá gbé ẹ gbóhùn àwọn àáfàá wa àgbà nínú àwọn láwà ní Ajíjọlá nàbí kìtìmọ̀ sọ́dọ̀ bàbá wa Mufuti. Nísìnyí báyìí, wọ́n tún lérí pé wọ́n fẹ́ ṣe ìséde ní ọjọ́ kẹsàn-án oṣù yìí, wọ́n fẹ́ ṣe orò míì. Wọ́n dẹ̀ ń lérí wípé àwọn gbọ́dọ̀ ṣe bí wọ́n ṣe ní sàwọn èèyàn léṣe. Bàbá Dàpọ̀ Abíọ́dún, ẹ bá wa dìde sí o. Bàbá yẹn náà bì. Ok, wọ́n fẹ́ gbọ́ yín.
Assalamu alaikum warahmatullahi wabarakatuh. Mo fi kíkí mi tẹ̀lé gbogbo àwọn tán kí kọ́lọ́n kí ẹnì kọ̀ọ̀kan bá ṣe kí wọn. Orúkọ mi ní Ibrahim Yaya Alistijaba Wobes, Chief Imam International Market, Owódé Yewa, Ogun State. Mo dẹ̀ ń jẹ́ ọmọ bíbí inú àfáà Yàyà ní onírò dùnú tí bàbá mi sọ lórúkọ bẹ́ẹ̀ tí wọ́n ń pè ní onírò àgùdẹ̀. Ọ̀rọ̀ tó wà nílẹ̀ ti wà tipẹ́, àwa gbọ́njú bá bẹ́ẹ̀ ni. Kódà wọ́n fáwọn ẹ̀yà wa lórí bẹ́ẹ̀ ni. Ǹjọ́ inú mi kan ń dùn látàárọ̀ de. Nítorí mi fi ń dùn ni pé àwa tá a fẹ́ kan ṣe wa mọ́lé lọ́sàn-án àti wá pọ̀ gan. Ọjọ́ tá a kọ́kọ́ gbọ́jú táwa mọ̀ àfáà Yàyà la mọ̀ lóun nìkan. Ó dẹ̀ ṣe kéèsì pẹ̀lú ìlú kọ̀ọ̀kan tó ń pè ní 73 tí wọ́n dé èèyàn méjì méjì jọ nínú ìlú náà, tí wọ́n gbé owó kalẹ̀ àwọn olówó inú wọn tán fi bá ṣe kéèsì. Orí ẹ̀ ló sì kó ọmọ 19 sí. So Ọ̀ṣun bá dúpẹ́ fọ́lọ́run táwa tá a fẹ́ tá a ti pọ̀ báyìí. Ìyẹn lọ pé àkọ́kọ́ tèmi kọ́kọ́ ń dá. Ẹlẹ́kejì bẹ̀ ni pé ẹ̀rù ìjà ò bà wá o, ẹ̀rù òfin ló ń bà wá. Nítorí ìjọ táwọn tí ń ṣiṣẹ́ yìí ń ṣe, bàbá mọ́mú túbẹ̀ àbáyín bẹ̀, ìjọ táwọn tí ń ṣiṣẹ́ yìí ń ṣe wọn tó nǹkan kan, wọ́n kéré níye, wọ́n dẹ̀ fa Ọlọ́run kún wọn lórí ẹ̀. A máa ń wò pé a ti ń gbọ́ àwọn táwọn gbọ́dọ̀ jẹ́ kí ìlú da, a gbọ́dọ̀ tún jólùbàlújẹ́, ìyẹn ló jẹ́ ká káwọ́ kò. Bí wọ́n ṣe ń ṣe wa mọ́lé ní ọ̀sán àtàwọn ìyàwó wa yẹn àfẹ́. Ìjọba dẹ̀ ti sọ fún wa wípé àwọn náà ò fẹ́. Mo wà ń kóòtù níjọ́ tí wọ́n ń dá ẹjọ́ àwa àtàwọn olóró. Mo wà ń bẹ̀ tí wọ́n sọ fún wọn pé wọ́n fún wọn ni kò sínú òfin, pé wọ́n fún yín kẹ́ ẹ lọ séde yín láago 12 alẹ́, tó bá sì ti dago 4 ẹ̀ káńsù ẹ̀. Wọ́n fún wọn ni kò sí nínú òfin ilẹ̀ wa.
Wọ́n fún wọn Tòun ti bẹ́ẹ̀
Wọ́n fún wọn, wọ́n kàn fún wọn. Òun náà tún wá ń ṣì lò yìí, wọ́n ń ṣì lò bá ṣe wá ń lò yẹn kó tó wá di pé abọ́ta àwọn wá ń pariwo àfẹ́ wọ́n, bóyá lù wá ni o, bóyá lù wọ́n ni la ṣe ń pariwo fẹ́yìn tẹ́ ẹjọ́ lórí gbogbo wa. Nǹkan ẹgbà wá o, ẹ bá wa pa àwọn lọ́ba lọ́ba wọn yẹn, ẹ bá wa pa àwọn olóyè lóyè yẹn, ẹ bá wa pa àwọn baálẹ̀ baálẹ̀ yẹn, ẹ bá wa pe Abégúndé Abóròdé, àníkán má ṣe tiwọn. Àwa náà ń kírun, à ń ṣe mólídì, à ń ṣe lèlátò kádìrì, à ń ṣe iléyá, à ń ṣe ọdún ìtúnu àwẹ̀, bẹ́ẹ̀ là ń ṣe tàlímù fáwọn èèyàn lérò ọ̀rọ̀ ẹ̀sìn. Kò sí wàhálà kankan. Kí láti máa fọ́ wa ní pírọ́blẹ́mù, ó ti sú wa. Ìtorí ọ̀la Christmas wà lọ́dọ̀ Kìrìsìtẹ́nì, wọ́n ń jẹun wà ń jẹ tiwọn. Ṣé o fẹ́ gbọ́? Kò sì sí tó ní ká má jẹ́, o tún lè bí mí nìyẹn lẹ́yìn ìsìn. O ti gbọ́, wọ́n bá wa ṣe, à ń bá wọn ṣe, wọ́n dá wa láàmú, àdẹ̀ dá wa láàmú.
Wọ́n ní káwọn yẹn máa jáde.
Wọ́n ṣe New Year. Wọ́n ṣe New Year, à ń kí wọn, àwọn náà wá kí wọn fún léyà. Ìtorí ibi tọ́lọ̀ ń jọ dá wa sínú.
Ṣẹtigẹ́tẹ̀, ẹ bá wa sọ, ọ̀gá, ẹ bá wa pariwo, ẹjọ́ kó dọ̀dọ̀ gómìnà.
Àwọn gan ti ń gbọ́ báyìí.
Bàbá Dàpọ̀ Abíọ́dún, ẹjọ́ dọ̀dọ̀ wọn, ẹjọ́ dọ̀dọ̀ olórí gbogbo ọlọ́pàá ti Nàìjíríà, kó ẹjọ́ t'Ògùn State nìkan. Nítorí wípé Ànábì sọ wípé ìsáná sálàlì bàlá à àmọ̀ tálíà wàsálíà, tí fìtínà bá ti lè sọ̀kalẹ̀, àtẹlẹ ẹni ó dà àtẹni tí ó dà ní ó rà mẹ́ o. Nítorí bẹ́ẹ̀, fásálàmù aleykum wa rahmatullahi wa barakatuh.
Wa aleykum salam wa rahmatullahi wa barakatuh. Náà nísìnyí báyìí, a fẹ́ gbọ́rọ̀ látẹnu bàbá wa tí wọ́n jẹ́ mufti gbogbo ilẹ̀ Yorùbá lápapọ̀ yẹn yán. Ẹ torí Ọlọ́run, ẹ bá wa síbi tó lọ́rọ̀, ẹjọ́ ẹjọ́, torí gómìnà náà tún wò wá báyìí. Bàbá, gbogbo ayé ń gbọ́ yín, ẹ bá dákọ̀ yín tà, ẹ má bínú.
Salamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Wa aleykum salam wa rahmatullahi wa barakatuh.
Orúkọ mi ni Hajj Isaac Abdulaziz Zakaria Ọlọ́ngbẹ́bẹ̀, tí mo jẹ́ mufti gbogbo ilẹ̀ Yewa, tí mo dẹ̀ jẹ́ chairman ad hoc committee Prison Board Ogun State now tí wọ́n ti ń yàn lèmi. Mo kí gbogbo àwọn ọmọ ìyá wa, both Muslim and Christian. Mo gba ẹnu àwọn bàbá wa ní Ogun State, mo kí yín. Mo gba ẹnu àwọn bàbá wa ní Yewa, mo kí yín, torí èmi ni aṣojú àwọn bàbá ní Ogun State níbí, èmi náà la aṣojú àwọn bàbá ní Yewa níbí. Mo kí yín. Ìdí tí mo fi kí lákọ̀ọ́kọ́ ni wípé ẹ tẹ̀lé òfin, ṣe ohun tẹ́ ẹ fẹ́ ṣe, ẹ lo òfin lọ́wọ́ ara yín, nítorí pé ohun tíjọba ò ní fẹ́ òun ni pé káwọn kan rúdù kẹ́yìn náà tó rúdù tẹ̀lé wọn. Tó bá ti wá di bí pé onígbà ń yọgbá, onídà ń yọjà, tí wọ́n bá kó wa dé kóòtù, ìjọba ò ní fojú rẹ̀ wọ anybody. Mo kí yín o, àtàwọn tó wà níbẹ̀ àtàwọn tó wà nílé, àbúrò ní tọ́ sí wa o. Ṣe rí, the most peaceful state ní Ogun State jẹ́ pé state téèyàn fẹ́ rìn tó fẹ́ fẹ́ balẹ̀. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, mo yẹ ti Kogi State dé ni. Àtọ̀sán àtòru ọkọ̀ balẹ̀ ńgbà tí mò ń rìn lọ́nu mọ́tò ní ìwọ aeroplane, nítorí wípé ká má bàa kidnap wa. Èèyàn òde lọ wo Ogun State kó fẹ́ wá láti tó ti fẹ́ wọ̀ dé ìka èpò kàràkàrà pò kíá kẹ́rù máa wá bà lọ́sàn-án. Kò sí àárín pẹ̀lú fọkànbalẹ̀. Ohun tíjọba dẹ̀ fẹ́ náà nìyẹn. Bàbá wa Dàpọ̀ Abíọ́dún tí wọ́n jẹ́ gómìnà wa lọ́wọ́lọ́wọ́, tí wọ́n jẹ́ gómìnà mi, èmi tí mo bá yín sọ̀rọ̀ yìí, ohun tí mo mọ ọmọ gómìnà wa àti bàbá wa sí òun ni wípé wọ́n lé tí wọ́n sì ń gbọ́rọ̀ aráàlú.
Bẹ́ẹ̀ni.
Wọ́n máa ń gbọ́rọ̀ aráàlú, wọ́n dẹ̀ máa ń ṣe ohun táráàlú bá ti fẹ́ lópin ìgbà tí ò bá ti tako òfin. Bàbá wa tí wọn bá jẹ́ pé wọ́n ń gbọ́rọ̀ aráàlú, ẹ̀ ní àǹfààní ọwọ́ wọn náà níbi tá a wà yìí náà. Bàbá máa ń tako òfin, ohun tó fi bá dẹ̀ ti bá lọ ni wọ́n máa ń ṣiṣẹ́ tọ̀. Ìyẹn ló jẹ́ kí n fọkàn balẹ̀ lórí pé àwọn tí wọ́n jẹ́ bàbá wa, wọ́n ti gbé ọ̀rọ̀ yìí dọ́dọ̀ wọn. N tẹ́yìn sọ yìí, àwọn bàbá wa lógùn State wọn ò sùn, bàbá ńlẹ̀ ilé wa wọn ò sùn, wọ́n ti gbé ọ̀rọ̀ yìí, wọ́n ti gbé dọ́dọ̀ wọn. Bàbá náà sì ti gbọ́. Àwọn bàbá wa tí wọ́n jẹ́ sẹ́kítírì gbogbo lígè mọ́ máa ti yé bàbá Aláró, wọn ò sùn lórí ọ̀rọ̀ yìí. Bẹ́ẹ̀ láwọn bàbá bàbá wọn ò sùn, wọ́n ti gbé ọ̀rọ̀ yìí dé ọ̀dọ̀ wọn. Lánàá mi ìjẹta tí mo wà ń Kogi, bàbá vice president, bàbá akéwòkan, wọ́n yìí pè mí pé ń gbọ́ kí ló ń ṣẹlẹ̀ ń Pòkíá. Wọ́n ní wọ́n àtàkì àwọn ẹlẹ́hà, wọ́n ní wọ́n àtàkì àwọn kìnnìkan kìnnìkan. Wọ́n ní bàbá mi ìsílẹ̀, I'm not around, tí n bá dé màá mọ ohun tó ń ṣẹlẹ̀. Mo dẹ̀ dé lóòótọ́, mo gbọ́ pé bó ṣe rí nìyẹn. Ṣùgbọ́n tí mo fẹ́ ká lò ká sì tẹ̀lé òun ní bá a ṣe wà yìí. Ẹ dákun, ẹ má jẹ́ ká lo òfin. Ìjọba máa dìde láti ràn wá lọ́wọ́, nítorí wípé àwọn tó ń jẹ́ area commander wa, aṣojú ìjọba ni wọ́n, DPO wa, aṣojú ìjọba ni wọ́n, àti gbogbo àwọn ọlọ́pàá DSS wa, aṣojú ìjọba ni wọ́n. Àwọn náà ń ti ṣe ṣiṣẹ́ ọwọ́ wọn, á sì rí tọwọ́ gómìnà láìpẹ́ pẹ̀lú ògùn Ọlọ́run, nítorí wípé àwọn tí wọ́n ń ṣiṣẹ́ yìí náà wọn ò dá tí wọ́n ṣe, wọ́n ń ṣe é pẹ̀lú àṣẹ gómìnà wa ni. Ìdí rẹ̀ mo wá rọ̀ wá nítorí àwọn tá a jẹ́ Christian, tá a mùsùlùmí tá a wà ń bí, tí wọ́n bá àtàkì wa, ẹ dákun, ẹ jọ̀ọ́, ẹ já lọ́dọ̀ àwọn ọlọ́pàá ká lọ fẹjọ́ wọn sùn. Ṣùgbọ́n ẹ já ń bójú ẹni tó àtàkì wa, yálà obìnrin tàbí wọ́n ti ẹ̀ sọ̀rọ̀, wọ́n lérí sí wọn, wọ́n lérí sí kòkò wípé àwọn á ṣe fún ẹ, go to police station, go and report that person. Ta ló ń tọ̀ ń jẹ́ kí wọ́n mọ̀ wípé lágbájá ni. Ìyẹn lòfin. Tí wọ́n bá fẹ́ mú ènìyàn, wọ́n á mú débi tí mi ẹ̀ sì ti ṣe kí ni tó ti dunlẹ̀.
Ìdí eléyìí ní orúkọ gbogbo àwọn bàbá akínyìn o, bá a ti ṣe ń tẹ̀lé ìjọba yìí, ìjọba padà wá sọ̀pọ̀tì wa nítorí pé bàbá gómìnà wa wọ́n ṣe dáadáa púpọ̀, kọ́lọ́ máa ṣe wà pẹ̀lú wọn. Àbá náà kọ́lọ́ wà pẹ̀lú Ogun State ò ní bàjẹ́ o. Ìpókíà local government yóò ní dàrú o. Gbogbo state wa pátá kò ní dàrú o. President wa náà Ọlọ́run okùn wọn lọ́wọ́. La hawla wala quwwata Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
illa billahi.
Tọ́ ẹ bá tún lẹ̀ wá gbogbo ẹ̀dá ìwà ńlẹ̀ ẹ̀ a tún fàsìkò àfi ń pè ìjọba lẹ́ẹ̀kan sí. Wọ́n máa ń pa àwọn kan ní àjànòrò.
Àjànà.
Àjànòrò. Kí wọ́n bá wa pè wọ́n torí ná.
Elérìtì. Elérìtì. Àjànà. Àdàbà. Aṣojú olóró. Ojútáyé olóró. Bọ́n ti ń jẹ́ àwọn abọ́ rẹ̀.
Kí wọ́n bá wa pè wọ́n.
Ìyá àti ìyálóde wọn.
Àwọn ọmọlẹ́yìn wọn ń dún mọ̀wúrú mọ̀wúrú.
Ìyá àga ńkọ́.
Torí nísìnyí ọjọ́ kẹsàn-án tí ń bọ̀ wáyé àbí?
Bẹ́ẹ̀ni.
Wọ́n tún on the 9 ọjọ́ mẹ́jọ wọ́n lérí pé wọ́n tún fẹ́ ṣe orò yẹn.
Àwọn dẹ̀ fẹ́ séde.
Àwọn dẹ̀ fẹ́ séde.
Wọ́n dẹ̀ fẹ́ táwọn èèyàn. Wọ́n fẹ́ sáwọn èèyàn, wọ́n fẹ́ lú àwọn èèyàn.
Torí wọ́n ti lérí. Bàbá Dàpọ̀ Abíọ́dún, ẹjọ́ ẹ̀yin tẹ́ wo fídíò torí ẹ bá mi share program torí Ọlọ́run. Gbogbo onúkùkù tẹ́ bá mà tí ó fi kan gómìnà wa lára, ẹ bá mi share lọ́dọ̀ wọn. Bí ìlérí àwọn pípì bí ò ṣe ní wá sí musẹ́, ó dọwọ́ yín o. Mo dẹ̀ mọ̀ pé àlàáfíà aráàlú ó jẹ bàbá wa Dàpọ̀ Abíọ́dún ní ogún. Ẹjọ́ torí tọ́lọ́run, mo gbàdúrà pé ìlú Ìpókíà kò ní bàjẹ́ àti gbogbo nínú àpapọ̀ yẹn lágbọ́lọ́ kò ní bàjẹ́. A ní kólóró máa sọ̀rọ̀ làkún dìnnìkún. Ẹ má fi ti yín, ẹ má fi ní wa lára, ẹ má fi ti yín, ẹ má fi dí àwọn oníṣẹ́ oṣù lọ́wọ́. Torí mo pọ́sì fídíò kan, mo rí péjì kan mi ní dárúkọ ẹ̀ torí wọn ò tí mú ẹ nínú àwọn ọmọ kéékèèké tẹ̀ ń gbéṣẹ́ fún. Ó ní ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ tí wọ́n ti kọ́ àwọn olóró, sọ pé irọ́ ni, ó ló ti pẹ́ láì mọ̀ pé ìkẹ́ tó yẹ ṣẹlẹ̀ ní níjẹ̀ ìjọba ló ṣẹlẹ̀ Tuesday tá ló lọ yìí ìjẹ́ ẹjọ́ ẹni pé wọ́n tún dìfẹ́ǹdì irọ́. Ọlọ́dẹ ní lahanatu láyé alàlẹ́ kàzìbì ẹ̀dá tí bá ti ń pa ọ́ láyé, ìbínú Ọlọ́run yóò máa bẹ lórí ètò ọ̀hún. Abẹ́ Ọlọ́run, ìlú yóò ní bàjẹ́ o. Mo dẹ̀ wọ́n ké bá ṣe ké gbàjáde fún ìjọba, wọn ó gbọ́ wa ní kíákíá. Lẹ́ẹ̀kan tí mo tún kí DPO, area commander Ìpókẹ́lẹ́ papọ̀, wọ́n ṣiṣẹ́ o. Ẹ tú bàbá wa tẹpamọ́ṣẹ́ yín àti DPO Ìdí Ìrókò níbí báyìí. Mo kí ilẹ̀ kan pé akasára fún yín o. Ọlọ́run bàálà bá wa dúró tì yín. Bàbá wa, ẹ bá wa, mo fẹ́ kẹ́ ẹ bàbá wa ṣe rọ́bà náà kí wọ́n bá rọ́bà yẹn sílẹ̀ kan náà. Ẹ bá yẹn nìkan bá mú.
Wọ́n tó ṣe rọ́bà náà. Bàbá kan tó ṣe rọ́bà náà. Wọ́n tún ń parọ́. Wọ́n tún ń parọ́ àwọn olóró tá à ń sọ yìí. Wọ́n tún kọjá wájú lémi lágọ̀ọ́, a sì jọ lọ mítìnì ni.
Ṣẹgbọ́.
Wọ́n tún pọ̀, wọ́n kọjá yìí ní dárúkọ wọn, ṣùgbọ́n tó bá débi ká dárúkọ wọn, á dárúkọ wọn tó ń sì mọ́ gbé wọn. Wọ́n tún parọ́ pé àwọn òṣèdè o. Wọ́n ń pera wọn àwọn òṣèdè tó pé wọ́n rí mi ń jòkó, wọ́n sì mọ́ pé àjọ ṣe mítìnì. Bẹ́ẹ̀ ni wọ́n ti kọ̀yìn síta wọ́n sì dé.
Ṣẹgbọ́ báyìí. Àbá ẹ bá dọ́kọ̀ fún wa sà.
Èmi ni ọmọ ìyá yín Abubakar Muhyiddin láti ìlú Àgbẹ̀yàṣà. A kí àwọn pẹ́ǹsì wa dàpọ̀. Ọ̀rọ̀ ni ẹ ti gbọ́ lẹ́nu àwọn aráàlú lọ́dọ̀ àwa mùsùlùmí àti lọ́dọ̀ àwa àwọn Christian. Ọlọ́run bá fún yín lọ́wọ́ o. Ìjọba yín ò ní bàjẹ́ o. Àwọn kan ò ní da ìjọba mọ́ yín ní ọwọ́ o. Ẹ gbà wá o. A fi afọkàntán yín lẹ́yìn Ọlọ́run ọba. Ọlọ́run ọba yóò bá wa kún yín o. Rabbana atina fid dunya hasana wa fil akhirati hasana wa qina adhaban nar. Rabbana la tuzigh qulubana ba'da idh hadaytana wa hab lana min ladunka rahmatan innaka antal Wahhab. Subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun ala al mursalin.
Kó ló di pé a lọ, a kí àfa wa Ayédègbà. Ọmọ kékeré ni wọ́n kọ́ náà jẹ́ wọ́n dàgbà. Àbúrò ní tọ́sí ní òun. Tẹ́ ẹ bá jáde kó lé, wọn ò ní pè nípa àbúrò lórí ilé, wọn ò sì ní pa àwọn aráalé nípa àbúrò lórí yín. Gbogbo wa kì í pa ní fún iṣẹ́ takuntakun tí Ọlọ́run gbé sákàtà yín tí ẹ̀ ń ṣe. Ọlọ́run ọba ò sì ní jẹ́ kẹ́ ẹ̀ kíkà àbámọ̀ bẹ́ẹ̀. À ń dúpẹ́ lọ́dọ̀ yín, Ọlọ́run ó sì dúpẹ́ lọ́dọ̀ yín. Báwa ṣe ń dúpẹ́, Ọlọ́run dúpẹ́ lọ́dọ̀ yín jù bẹ́ẹ̀ lọ. Ìṣọ́ Ọlọ́run àti ààbò yóò máa bẹ pẹ̀lú yín. Ẹ máa ti bi gíga débi gíga, ẹ ní wálẹ̀ láéláé.
Ẹ ní sunkún lórí ọmọ, àwọn náà ní sunkún lórí yín. La hawla wala quwwata illa billahi aliyyil azim.
Ẹ bá pa kámẹ́rà.
Tó ó yá, àwọn jẹ̀mọ́ ẹja padà sí
Ẹgbẹ́ post yìí dáadáa kó clear, kó hàn dáadáa. Ẹgbẹ́ post àwọn Christian dáadáa, kó gbé wọn dáadáa.
Yàrá ẹ kú ìdíje, ẹ kú ìdíje, ẹ kú ìdíje, yàrá ẹ kú ìdíje, yàrá sà.